In the world ye shall have tribulation, but be of good cheer. I have overcome the world. Yes, this life that we all are living in is a life battle. But we hear what our Lord Jesus Christ has said, that even if we are faced, we are encompassed with so many afflictions, persecution, trouble, that we should be of good cheer. This world is not our home. We must not expect anything less. Nínú ìrìn àjò wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwa ọmọ Ọlọ́run, òun ni orin yìí, òun ló ń bá wí. Àwa wò wípé a ti wà nínú Ọlọ́run, kò yẹ ká ní ìdààmú tàbí ìṣòro tàbí ìdojúkọ kankan. Ṣùgbọ́n Jésù ń sọ fún wa wípé bí ó tilẹ̀ wù kí ìrìn àjò náà kó le tó, ayọ̀ wà ní ọ̀dọ̀ òun. A rí àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ bàbá wa nínú Olúwa nínú Bíbélì, àwọn bàbá ìgbàgbọ́ tó jẹ́ pé àwọn náà ní ìdojúkọ nínú ìrìn àjò ayé wọn. Dáfídì, nígbà tí Sọ́ọ̀lù ń lépa rẹ̀, ó rọ̀ mọ́ wàhálà wà, ṣùgbọ́n ó dúró ti Ọlọ́run. Ọlọ́run gbà á ní inú rẹ̀. Joseph pàápàá, ní ìgbà tí àwọn ẹ̀gbọ́n rẹ̀, nígbà tí wọ́n tà á sí oko ẹrú, wọ́n tà á sí ilẹ̀ Íjíbítì, kò sọ ìrètí nù, ó dúró ṣinṣin. Òun ni ọ̀rọ̀ Ọlọ́run fi sọ nínú ìwé Matthew orí 5 ẹsẹ̀ 12. Ó ní ẹ máa yọ̀ bí kí ẹ̀yin kí ó sì fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ ní ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n ṣà ṣe inúnibíni sí àwọn wòlíì tí ń bẹ ṣáájú yín. So you should not expect less today as you are pointing people to Christ, as you have been branded for Christ, you are noted in hell. And so you should not expect anything less. And that is why the word of the Lord encouraged us in the book of Hebrew, chapter 12, verse 2, and says, looking unto Jesus, the author and the finisher of our faith. Ọlọ́run nìkan la lè wò, òun nìkan la lè gbójú sókè sí, òun náà ló lè gbà wá, òun náà ní ọ̀rọ̀ orin tí a kọ, òun ló ṣe sọ. Ó ní pé bí mo tilẹ̀ wà ní àfonífojì, ní ìgbà tí ọ̀nà náà tó jẹ́ pé ó ti dàrú pátápátá, kò sí ibi tí a lè gbé ojú sí, kò sí ibi tá a lè gbẹ́sẹ̀ sí. Ó sọ wípé nínú ìrìn àjò, bí ó tilẹ̀ jẹ́ pé òkùnkùn dé, ó ní ìmọ́lẹ̀ rẹ̀, ó ní yóò tọ́ wa, ó ní bákan náà ni yóò na ọwọ́ rẹ̀, yóò wá fi gbé wa sókè ní inú ọ̀gbìn. Mo ní ìgbàgbọ́ wípé ní àkókò yìí, gbogbo nǹkan tí a bá ń là kọjá, gbogbo ìdojúkọ tí a bá ní tó dàbí pé ìgbàgbọ́ wa ti fẹ́ ṣáàtì, ọba àwọn ọba yóò na ọwọ́ rẹ̀, yóò fà wá sókè sí inú rẹ̀. Àmì rẹ̀ yóò sì wà ní agbárí wa wípé tirẹ̀ ni a jẹ́, èrè wa nínú rẹ̀ kò ní já sí asán ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká máa fi ọkàn wa gba àdúrà bí a ti máa kọ verse 3